Fi kalẹ̀ sí kágbé ṣírò lórí òrè rẹ̀ akẹ́kọ̀ọ́ tán ní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Olúwa tó pa mí mọ́ tẹ̀mí tara, ẹ wá ká bá mi yọ̀, ẹ wá ká jọ yìn.
Ọpẹ́ pàtàkì fọ́ba adániwáyé o, tó dá yín sí, tó tún pa yín mọ́ dọjọ́ òní o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá tó tún jẹ́ kí ojú yín ó rọ́dún o. Mrs Falua Olúwaṣeun, happy birthday to you, ma. Miss Falua Mercy, happy birthday to you also. Congratulations to you, sir. Pastor Olúwatósìn Falua, ayọ̀ di méjì lágbàlá yín. Queen Láfin, èmi ń bá yín dúpẹ́ lọ́wọ́ onídùúró yín o. Bàbá tó ju bàbá lọ ni mò ń gbéga lórí ayé yín o. Mò ń bá yín dúpẹ́ lórí ẹbí yín. Ọlọ́run nínú àwọn ọ̀run, ọba tí ń ṣiṣẹ́ lọ, bàbá mi tí ń ṣiṣẹ́ lọ nínú ẹbí yín, ọlọ́wọ́ iṣẹ́ tí ò gbọ́dọ̀ dáwọ́ dúró, àkọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ni mò ń kí o. Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, kábíyèsí rẹ o, òkìkí òkàkà, ọba tí ń jẹ́ èmi ni mo ṣe bẹ̀rù. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti dẹni ìgbàgbé o. Queen Láfin ò fi yọ̀ wọ́n o. Ọpẹ́ lèmi ń bá yín mú wá síwájú Olúwa Ọlọ́run aláàyè. Ẹ ǹlẹ́ o, mother and daughter, ẹ kú ọdún òní o. Ẹ̀yin ọmọ àfi màlúù sọdún ìgbàgbọ́, ọmọ olùgbàlà, ọmọ ẹlẹ́yìnkùnlé àjíwúre, ọmọ Àtàbàtúbú Elédùmarè, ọmọ bàbá bàbá, ọmọ bàbá tó tún ju bàbá lọ. Mẹbí Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, bàbá yín ń bẹ lẹ́yìn yín, ẹ mọ́ ń lọ. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ alágogo àjílù gbọ̀ngàn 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 ní ṣọ́ọ̀ṣì. Mother and daughter, ẹ kú ọdún òní o. Bẹ́ẹ̀ bá ṣèyí tán o, kẹ́ ẹ tún ṣèmí sí nínú owó, nínú ọmọ àti ẹ̀kú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Ẹ ti wọnú ọdún tuntun, ó yá kẹ́ ẹ wọnú ògo tuntun, ohun tuntun, àṣeyọrí tuntun, ayọ̀ tuntun, ipò tuntun, ìtẹ̀síwájú tuntun lọ́lá Ọlọ́run ọba mi òkè. Kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ tọ́ ọ, kẹ́ ẹ fọwọ́ parí, kẹ́ ẹ fèrèkì jóbì lọ́lá Ọlọ́run ọba mi òkè. Ìdààmú ò ní bá yín, ìjì iṣẹ́ ìránṣẹ́ kò ní fi lé yín ṣe bùgbé lọ́lá Ọlọ́run ọba mi òkè. Àníkún owó, àníkún ọmọ, àníkún ohun mèremère. Bọ́bá wá pé ta lẹni tí ń kọrin ewì aládùn olóyin mọ́mọ́ sí yín létí látàárọ̀? Queen Láfin lèmi jẹ́ o. À ń bẹ nítòsí o, ẹ pè wá ká wá bá yín gbá ayẹyẹ yín lárugẹ. Alága ìdúró ni tàbí alága ìbẹ̀rẹ̀. Wọ́n birthday surprise, cultural display, jingle work, MC, ẹ pè wá o ká wá bá yín gbá ayẹyẹ yín lárugẹ.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Olúwa tó pa mí mọ́ tẹ̀mí tara, ẹ wá ká bá mi yọ̀, ẹ wá ká jọ yìn o. Olóyè ayé fi kalẹ̀ sí kágbé ṣírò lórí oore rẹ̀.